Fẹ́yàwó méjì, súnà tọlọ́ǹtà nábì ni.
Allah.
Káfẹ́ mẹ́ta, súnà tọlọ́ǹtà nábì ni.
Bẹ́ẹ̀ni bàbá.
Káfẹ́ mẹ́rin, súnà tọlọ́ǹtà nábì ni. Ẹ̀sìn tiwa ló yọ̀ǹda márùn-ún là gbọ́dọ̀ fẹ́. Ṣùgbọ́n bá a bá ti dórí mẹ́rin tó ibi abádéhùn ó tó gẹ́nu alùbàtà kan tó gbọ́dọ̀ dá Orin.
Gbọ́dọ̀ dáhùn. Allah.
Ṣé ẹ wá rí àǹfààní tí ó wà ní Ìsìláàmù yẹn? Èèyàn máa wò pé ojú kòkòrò àwọn ọkùnrin pọ̀, bẹ́ẹ̀ kọ́ o. Ọba àlekè ọlá ló fẹ́ ká ṣe. Bóyá lẹ mọ̀ pé torí ẹ̀yin obìnrin gan lọ́lọ́run fi ní a máa ṣe.
Allah.
Torí yín ni. Ẹ̀hẹ́ lẹ́wí màá sọ̀dí méjì.
Àyàkọ́mọ́lá.
Ní èsì fẹ́ ṣe wáàsí. Ọlọ́run kọ́ mọ́sẹ̀ dúró tì wá.
Àmín.
Máa sọ̀dí méjì fún yín. Ẹ̀yin náà wo nǹkan ayé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó láyé, ẹ̀ pọ̀, ẹ̀ pọ̀, ẹ̀ pọ̀ gan ni. Bá a bá mú yín lọ́kọ̀ọ̀kan, àwọn tí ó lè lè ọ́ pọ̀, wọ́n pọ̀. Etí ò jẹ́ ká ẹ mọ̀ báwọn tó lélẹ̀ pọ̀ nípa yìí ò lélẹ̀.
Allah.
Ẹ wá ro tẹlòmíì tó lélẹ̀ náà mọ́ ti yín.
Ẹ rò mọ́ra wọn.
Ẹ̀yin tẹ́ ẹ̀ lélẹ̀ tẹ́ wà ní ọkọ. Tẹ́ ẹ sì rí pé àwọn ọkọ yín lágbára kan fẹ́ méjì mẹ́ta, ẹ gba àwọn ọkọ yín yànjú kan fẹ́ lé yín káwọn tó wà ń ta lè kú òun bẹ́ẹ̀.
Ẹ fún wọn lámọ̀ràn.
Ṣé báyìí náà sábà báwọn kan wà ń tà yẹn náà ni wọn ò jẹ́ káwọn ọkọ yín gbádùn.
Ee láì fi gbádùn wọn nulẹ̀.
Àwọn lolóṣó, àwọn lonínàbì, àwọn ni wọn jẹ́ kọ́kọ́ yín sùn lóru. Ẹni tí òjọ́kọ yín ó sùn tẹ́ ẹbí dọ̀tá ara yín, ẹ kú fàmọ́ra kọ́ máa bọ̀ nù lé. Ìta ó fi dínkù, bí tàbá dínkù nulẹ̀ ọ̀là làbíà.
Yọ lálàáfíà.
Torí bẹ́ẹ̀, torí pé ẹ pọ̀, òun ló fà á tọ́nà fi gbé kalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ẹ̀fì mọ̀ pé torí tiyín ni. Ẹ̀yẹ́ máa wo ní ìsìn, àwọn obìnrin pọ̀ láyé ní ìsọ ṣe pé single mothers ni wọ́n.
Allah.
Ẹni bímọ méjì tọkọ kọ̀ ọ́ lẹ̀, ẹni bímọ mẹ́ta tọkọ ẹ̀ ṣaláìsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó wá jóun nìkan. Ẹni tó wà ní age 30 tọkọ kọ̀ ọ́ lẹ̀, oní 40 tí wọ́n da ọmọ méjì sí ń gbá bóyá ọkọ ẹ̀kú àbí nǹkan kan. Ó dáa, ẹ̀yin náà tẹ ẹjọ́ obìnrin tó ṣe é ṣe kẹ́ni tó fẹ́ ṣe number one kó mọ́ lọ́mọ mẹ́ta wá ní sẹ́ ẹ̀ gbà.
Ọlọ́run lẹ́yìn ìyá yìí kọ́mọ yín mọ́lọ́mọ mẹ́ta wálé.
Ah, ìyá yìí wọ́n ní sincerity púpọ̀.
Allah.
Wọ́n láàní gbà. Wọ́n yà ní ìsìn ilé ìṣẹ̀ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ graduate ni.
Ọlọ́jà rẹ̀ yín
ní Lagos State University, kọ́ ló ń bá gbèsè iṣẹ́ àlùbáríkà.
Àmín bàbá.
Ọkùnrin sí ìmárì ó ti tó yìí. Ó wá fẹ́ mú ìyàwó wálé ní ìsìn.
Ọlọ́jà rẹ̀ yín pẹ́.
Wọ́n á ní tó sáà ní bàkàrà wọn kò wọ́n Ó ní tó ẹ̀yìn àwọn àjìyà ni mo ní kí n introduce.
Àyà kò wọ́n la. Ni wọ́n dé yìí.
Ṣe àwọn lẹ́fẹ̀ẹ́ fẹ́ orí bẹ́ẹ̀ ni.
Wọ́n sì lọ́mọ mẹ́ta dá.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí o, ọkọ wọn sì ẹ̀kú ni.
Ọlọ́run o.
Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ wọn gan. Wọ́n yọ ọmọ mẹ́ta náà ni wọ́n dà á lẹ̀ fún wọn.
Allah.
So mo sì fẹ́ fẹ́ wọn. Tí mọ́mí ẹ̀ bá gbọ́.
Àyà kò mú la.
Àwọn náà ni. Àwọn náà ni.
Ẹ̀yin gan ò lè gbọ́ kẹ́ má bá wa wí.
Fi tèmi lẹ̀.
Àyà kò mú la.
Èmi lágbọ̀ yí ẹ̀sìn.
Àyà kò mú la.
Ṣáà wà pẹ̀lú ra wa.
Ọlọ́jà rẹ̀ yín pẹ́.
Náà ṣé wà pé bí mọ́mí arówó náà bá gbọ́ tóun náà wá ní mọ́mí ẹ̀ sábà wọn fún ọ lóúnjẹ, wọn ṣe wọn lálejò làwọn bá lọ ń ti wọn. Wọ́n á fi ọ̀yàyà gbé nígbà wọn bá lọ tó wọn lárówó náà, ìwọ Ọlọ́run ládùúgbò owó tí mo lọ lé ẹ lórí síbi tó parí ayé rẹ sí ni ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́ta. Ẹ̀yin ìyá yìí náà lẹ̀ ní jẹ́kẹ́ni tó fẹ́ fẹ́ ìyàwó àkọ́kọ́ fọlọ́mọ mẹ́ta, méjì, ọlọ́mọ kan, ṣé kọ́lọ́mọ kan má lọ́kọ mọ́?
Allah.
Tó bá fẹ́ lọ́kọ, èyí tó súnmọ́ jù ní pé kó ṣe pẹ́ni tó ti níyàwó ńlé tẹ́lẹ̀ ní ọ̀fẹ́. Lọ́nà fi make provision fún pé ká fẹ́ méjì, ká fẹ́ mẹ́ta, ká fẹ́ mẹ́rin. Àgbàtà àbá fi kó mẹ́rin mẹ́rin tán, street yóò fà díẹ̀.
Yọ fà ni, kò lè tán. Yọ kàn fà ni.
Akọ̀fà náà ní yóò ṣàfà.
Yọ fà ni.
Torí bẹ́ẹ̀, torí tiyín náà ni lọ́nà fi gbé e lẹ̀ tó ní ká máa fẹ́ yín. Ẹ wá wo ohun tí mo wí. Àwọn obìnrin ẹ̀mọ́ tí òjò yí ọ̀pọ̀lọpọ̀ wọn, ọkọ tí ẹ ò kú kò jẹ́ ọmọ náà, ọkọ ẹ̀ ò kú kò jẹ́ kó láàánú ẹlòmíì tọkọ ẹ̀ kú. Àtúnṣe òun láyé tó ń ṣe ni wàláì, ìwọ kọ́ láyé tó ń ṣe, àdánwò ni òwò náà bẹ́ẹ̀.
Ó dára ni.
Ẹlòmíì tó kú ní ọkọ kì í ṣe pé ó ṣe àbí kò mọ̀ ọ́ ṣe, kádàrá ló gbé débẹ̀.
Allah.
Torí bẹ́ẹ̀, ẹ̀yin obìnrin, ẹ láàánú ara yín. Nínú ọkùnrin tó dáa tí ń bẹ láyé lónìí, òun ni Yúṣà.
Allah.
Ó yà kó méjì kílẹ̀ lè mọ́.
Lẹ́ẹ̀kan náà.
Ó kó méjì, àwọn méjèèjì sì jọra wọn bí ìmúmú. Má pẹ́ kó o tó da kiri bẹ́lẹ̀ náà lójú. Súnà lè pé.
Àyà kọ́
Ọlọ́run wa wọlé àlùbáríkì eléyìí tẹ́ ẹ ṣe tó ọlọ́jọ́ rọrùn fáwa náà.
Àmín.
Àtẹ̀yìn náà.
Àdúró yìí.
Àyàkùnmọ́lá.
Náà mo kí ẹ̀yin ìyá méjèèjì, mo wá bẹ̀ yín torí Ọlọ́run, ẹ gbà fọlọ́run látara ọkọ yín. Tó ti yé ẹ̀yin méjèèjì, ẹ ṣe kí ni o, ẹ gbà fọlọ́run látara ọkọ yín. Bó o lẹ́ ṣe gbà, ọgbọ́n tí ó dá sí ò sí, kò lè tẹ́yìn méjèèjì lọ́rùn, kò lè tẹ́yìn lọ́rùn. Bẹ́ẹ̀ sì ṣe ń wò yìí, ẹ̀yin méjèèjì ló nífẹ̀ẹ́ o, torí pé a máa bẹ́ mi sọ̀rọ̀, ó nífẹ̀ẹ́ yín pọ̀ gan, ṣùgbọ́n lọ́dọ̀ tí ó nífẹ̀ẹ́ kan jù kan lọ. Kò tí ì yé.
Àyàkùnmọ́lá.
Torí kò sún ẹ̀ làwọn méjèèjì láwọn méjèèjì tẹ̀ ṣe ń wò wọ́n yìí, kò ń kò lè ṣàlàyé yìí tó nífẹ̀ẹ́ sí ju, torí a máa bẹ́ mi sọ̀rọ̀. Mo rò pé tí ó bá ní ìsìn, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn méjèèjì ní ìsìn, ó nífẹ̀ẹ́ kan jù kan lọ, kò nífẹ̀ẹ́ kan jù kan lọ, ó nífẹ̀ẹ́ yìí méjèèjì bákan náà. Ó gbé sórí òṣùwọ̀n, ìkan ọ̀tẹ̀ wọn jù kan lọ. Ẹ wá gbà fọlọ́ ńlá rẹ̀ dédé ntọ́lọ̀ ń bá ní kọ́ máa fún yẹn, gbà fọlọ́ títí tọ́lọ̀ wọn fi padà sọ ní ńlá jù báyìí lọ. Ọlọ́run ò ní kánjú pa alájà rámọ́tà.
Àmín.
Ẹ òun náà ó di multi billionaire bíi tiwọn.
Àmín.
Àwọn náà ni wọ́n sì tọ́jú ó fi dà bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ ìdí orí bẹ́ẹ̀.
Àmín.
La hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Mo kí Yunus àti Yusha.
Àyíkẹ́yìn.
Ẹ ǹjọ́ tí àwọn méjèèjì wá dọ̀ mí l'Ógbómọ̀ṣọ́.
Ló mọ̀ sọ.
Mo wá àwọn méjèèjì wọnú ọ́fíìsì mi, mi ì sì dá wọn mọ̀mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wọṣọ bákan náà, irú kò kan náà wọ́n lò, wọ́n bàtà kan náà wọ́n wọ lọ. Wàhálà délé ni o. Mo wá pe ẹnìkan pé ẹ bá ń wò wọ́n, kí ni ìyàtọ̀ náà méjèèjì? Wọ́n wò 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 nígbà tó yá ni ọ̀dà ìgbéyàwó náà nínú ní ẹwúrò gbọ́n wọn dáadáa. Tẹnìkan ju tẹnìkan lọ. Ti irùngbọ̀n Yusha ló máa ń sábà pọ̀ ju ti Yunus lọ. Irùngbọ̀n la fi dá wọn mọ̀ níjọ́ náà. Ẹni tó sì mú òun ló mú páàsì wọn lẹ̀.
Àyàkùnmọ́lá.
Mọ̀ wọ́n jọ yẹn. Pẹ̀lú ògbó Ọlọ́run, ẹ̀ méjèèjì, Ọlọ́run lè jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín.
Mọ̀ ń bọ̀ aṣàdúrà fún yín, torí pé àdúrà gan ni mo fẹ́ ṣe. Mi ì ṣe wáàsí, àwọn àfáà wa ti bá wa sọ̀rọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àdúrà ni mo fẹ́ ṣe. Àdúrà tó sì wá sí mi lẹ́mìí kí n ṣe, àwọn ọmọ yín, ẹ̀yin méjèèjì, àwọn ọmọ tẹ́ ẹ bí ni mo fẹ́ ṣàdúrà fún. Gbogbo àwọn ọmọ yín, torí pé ẹ̀yin àwọn ẹ̀yin bàbá wa, Ọlọ́run jẹ́ ó dáa fún kálukú wa.
Àmín.
Ẹni tí máa ń dáa fún yàn tí ò dáa fọ́mọ rẹ̀, bí ìgbà téèyàn ṣe ayé wa.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ọmọ téèyàn bá bí láyé tí ò bá ti mọ Ọlọ́run, bí ìgbà tó ṣe ayé wa náà ni. Torí bẹ́ẹ̀, ẹ̀yin méjèèjì, Ọlọ́run jẹ́ ó dáa fáwọn ọmọ yín.
Àmín.
Àwọn àbúrò yín, Ọlọ́run jẹ́ ó dáa fáwọn náà, kó dáa fáwọn ọmọ wọn.
Àmín.
Àwọn òbí yín, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn.
Àmín.
Torí pé wọ́n ní òbí tó dáa.
Allah.
Sẹ́ẹ̀rí Ògbómọ̀ṣọ́ jìnnà bá.
Gidi.
Kí n tó torí èèyàn gbé mọ́tò sí ojú títì láti wá látògbómọ̀ṣọ́ wá sí Ìkòròdú, wọ́n wúwo pọ̀. Wọ́n yìí tún wá ṣe multi-millionaire àtàbà sọ pé owó kan ni wọ́n gbé fún ìmọ̀. Kódà tí mo fi débi ìgbà kọ́bọ̀ lọ́wọ́ wọn, mi ì sí ní lẹ́mìí pé mo fẹ́ gbowó lọ́wọ́ wọn.
Allah.
Torí pé n tí wọ́n ṣe kún mi lójú pọ̀, èmi èyí tí ẹ̀ sì gbowó tí yàrá pè mí fún wáàsí, torí pé mi ò commercialize ọ̀rọ̀ Ọlọ́run.
Allah.
Àwọn sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn kọ́lọ́run fi fún wọn ní hìdáyà ni, kì í ṣe bá ń sọ̀rọ̀ Ọlọ́run dọ̀nà tá a fi ń wá jẹ ẹ̀ mọ́.
Allah.
Ẹ̀ ń sọ pé àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ pé mi ò sọ pé àìdá ni wọ́n ṣe o, èmi ò ṣe mo wí o. Ẹ̀ ń láwọn tí wọ́n commercialize wáàsí níwàáre kọ́ ni wọ́n wù ó. Mi sì ní tí wọ́n ń ṣe ọ̀dà o. Má sì ní gbọ́ o, èmi lèmi sọ pé mi ò commercialize ọ̀rọ̀ Ọlọ́run. Mo rò pé ṣé báyìí ní ìsìn náà, àwọn méjèèjì mo ti mọ̀ wọ́n pẹ́ nígbà tọ́lọ́run ò tí ì kádàrá kí wọ́n ní ohun tí wọ́n lè fi sọ̀rọ̀ òkè.
Allah.
Àtìgbà náà lọ́lọ́run ti ní kí wọ́n jí ọmọ àlùbáríkà.
Allah.
Ọlọ́run wa ní fi yín lẹ̀ láéláé.
Àmín.
Àdúrà tí mo fẹ́ ṣe fáwọn ọmọ yín, gbogbo àwa náà tá a bá lọ́mọ, á dà ní àwọn ọmọ wa síbẹ̀ pé innal makarima akhlaqun mutahharatun.
Innal makarima akhlaqun mutahharatun.
Fal aqilu awwaluha wad-dinu thaniha.
Fal aqilu awwaluha wad-dinu thaniha.
Wal ilmu thalithuha wal hilmu rabi'uha.
Wal ilmu thalithuha wal hilmu rabi'uha.
Wal judu khamisuha wal urfu Sadiha.
والجود خامسها والعرف سادئا.
Walbirru sabi'uha wasabru thaminuha.
والبر سابعها والصبر ثامنها.
Washukuru tasi'uha walinu ashiha.
وشكر تاسعها ولين عاشرها.
Nǹkan mẹ́wẹ̀ẹ̀wá yẹn bọ́nà ń bá ti bun ọmọ ẹnìkan tó ó ráyé wá pẹ̀lú rọrùn.
إن المكارم أخلاق مطهرة فالعقل أولها ودين ثانيها.
Alákọ̀ọ́kọ́ tí mo bẹ náà, gbogbo ọmọ tẹ́yìn méjèèjì bí láyé àtàwọn ọmọ kálukú wa náà, làákàyè tí wọ́n fi lu ayé, ọlọ́mọṣẹ́ ìbá wa bùn wọn.
فالعقل أولها ودين ثانيها.
Tó bá sọ pé ẹnìkan ó ní misplacement of priority, làákàyè ni ò ní.
Allah.
Ẹni tó bá sọ pé kò mọ tó kàn nú àwẹ̀, làákàyè ni ò ní. Ẹni tó bá sọ pé ó ṣe á ṣe báyẹn dúró ẹ, làákàyè ni ò ní.
Allah.
Gbogbo ìgbà téèyàn ò bá ti mọ tó kàn nú ọ̀rọ̀ ẹ̀, tó kàn ń ṣe bálabàla, ẹni tó sá lọ fún un ní kíni o ní làákàyè. Gbogbo àwọn ọmọ kálukú wa látòkè délẹ̀, làákàyè tí wọ́n fi lu ayé kọ́lọ̀ mọ́ fi wọ́n wọn.
فالعقل أولها ودين ثانيها.
Ibi ọ̀rọ̀ làákàyè tó lágbára nínú ẹ̀sìn wa, kọ́dà ẹni tí ó bá ní làákàyè gan ọ̀lẹ́sìn.
Allah.
Àbí bóò ni wèrè ó ṣe kírun ní ìsìn? Ká sọ pọ́sọ̀ Ramadan la wà ní, ká wá máa rìn lọ, ká wá rí wèrè kankan máa jẹ̀gbàdo, kó wá ní ah subhanallah, adúrú yẹn sì ń jẹ̀gbàdo lọ́sùn àwẹ̀, ẹni tó sọ bẹ́ẹ̀ ló yẹ wèrè.
فالعقل أولها ودين ثانيها.
Gbogbo tí wọ́n máa dá àyàn lọ́pọ̀lọ́ rú láyé, ọlọ́mọ mu wa lọ bẹ̀. Nínú tí wọ́n dá lọ́pọ̀lọ́ rú. Ká mu gbó, ká mu fònàgà, ká mu sẹ́pẹ̀, ká mu kókè, tramadol, gbogbo ẹ̀ bórí bá pẹ́ tẹ́lẹ̀ yìí ó padà dàrú. Ọlọ́run ò má bọ̀ alọ́mọ tí ọmọ ọmọ àwọn kan.
فالعقل أولها ودين ثانيها.
Alákọ̀ọ́kọ́ àdúrà nìyẹn, àdúrà ẹlẹ́ẹ̀kejì.
فالعقل أولها.
Gbogbo àwọn ọmọ ẹ̀yìn méjèèjì tọ́lọ̀ ti bùn yín àti tí ó padà fún yín àtàwọn ọmọ kálukú wa náà, Ọlọ́run ò ṣe wọ́n ní ẹlẹ́sìn.
ودين ثانيها.
Nǹkan méjì ní bẹ láyé, kò sí kẹta.
Allah.
Bẹ́yàn ọba ti ṣẹ̀sìn, kí ni ó máa ṣe?
Ẹ̀sìn ni bàbá.
Bẹ́yàn ọba ti ṣẹ̀sìn, kí ni ó máa ṣe?
والعقل أولها ودين ثانيها.
Àwọn ọmọ kálukú wa pátá, Ọlọ́run ò má ṣe wọ́n lẹ́ni tí ò ní mọ Ọlọ́run lọ́kàn.
فالعقل أولها ودين ثانيها.
Ẹjọ́ tó yọ Ọlọ́run nígbà tó lórí ẹbí ti yín òpin méjì. Mágàjì ilé yín ẹyọ kan ni. Mo rò pé ti yé. Baálé àdúgbò yín ẹyọ kan ni. Chairman local government yín ẹyọ kan ni. Ọba àlú yín ẹyọ kan ni. Ìmáàmù ìlú yín ẹyọ kan ni. Gbogbo àwọn nǹkan tí kálukú níbi tí ń dá ń pè lórí ẹyọ kọ̀ọ̀kan náà ń gbogbo ẹ̀. Ó wá ṣe lè rò, ó ṣe lè rò lẹ́mìí ẹ̀ pọ́pá tó dá sọ́mà àtìlẹ́ lè pé méjì.
فالعقل أولها ودين ثانيها.
Ẹ̀wọ̀n kan wọ́n ní common sense is not common. Mo rò pé ṣé báyìí nísìnyí.
فالعقل أولها.
Ṣé ẹni mo ní èèyàn bá kú, ibi ìdọ́nà mọ̀lẹ́ ti kọ́kọ́ mọ̀. Ó ṣe lè rò ó kò kàn rò ó lẹ́mìí tiẹ̀. Bẹ́ẹ̀ni tó dá sánmà àtilẹ̀ tí ń darí gbogbo ẹ̀, ó lè jẹ iye ọ̀kan lọ. Àbẹ̀ náà àwọn ọmọ ẹ̀yìn méjèèjì àtàwọn ọmọ kálukú wa náà, mọ̀ ṣe wọ́n lẹ́ni tí ò ní mọ Ọlọ́run lọ́kàn.
والعلم ثالثها والحلم رابعها.
Ẹ́ẹ̀, Yusuf, ìwọ ló pè wá lóde lónìí. Wá ń gbígbọ́ dáadáa o, gbogbo ẹni bá wálé ayé tí ọ̀bá nímọ̀ tóun yẹ aláìmọ̀ kan, ó tán fún un.
والعلم ثالثها والحلم رابعها.
Ìmọ̀ tó wá dáa jù tá a lè fi lu ayé náà nìmọ̀ ẹ̀sìn. Gbogbo ẹni tí ọ̀bá ti mọ̀ kò ní mọ̀ tó kàn nínú ẹ̀sìn. Làwọn àbá mi máa ń sọ, gbogbo nǹkan ló lè má mọ̀ o. O lè mọ, o lè ní gbogbo fíkì mọ́ mi mọ kéwù mi mọ nǹkan kan. O ò gbọ́dọ̀ má mọ ilmul hal.
كل العلوم سوى
O ò gbọ́dọ̀ má mọ ilmul hal. Òun ni pé kí ló kàn tó yẹ kí n ṣe nú ẹ̀sìn.
Gbogbo nǹkan ló lè má yẹ, ìyẹn gbọ́dọ̀ yẹ.
والعلم ثالثها والحلم رابعها.
Gbogbo ọ̀rọ̀ mímọ̀ tuntun wá ń bẹ láyé tó yàtọ̀ sí kéwú tó lè ṣiṣẹ́ mi wa láǹfààní tí ó jẹ́ kẹsẹ̀ wọ́ rọrùn ó tún wà. Abẹ́lọ́hún gbogbo àwọn ọmọ ẹ méjèèjì àtàwọn ọmọ kálukú wa lápapọ̀, ìmọ̀ tí wọ́n ní tí wọ́n fi ráyè wọn lò pẹ̀lú ìrọ̀rùn tálíkì àmọ̀ nínú ọlọ́pàá wa jogún ẹ̀ fún.
والعلم ثالثها والحلم رابعها.
Kò sí báyìí nǹkan kan ò ní máa délé ẹ̀kọ́ kan tí wọ́n ní ẹ farada ni o. Kò sí ẹ farada ni o. Ó dé bólúgbọ́n ó mọ mára o, àtolúgbọ́n àtàrẹ̀sà ọ̀dọ́ tí wọ́n làwọn méjèèjì ń bẹ lÓgbómọ̀ṣọ́.
Àyà kan wọ́n là.
Olúgbọ́n ń bẹ lÓgbómọ̀ṣọ́, Àrẹ̀sà ń bẹ lÓgbómọ̀ṣọ́. Wọ́n wá sọ pé ó dé bólúgbọ́n ó dé bárẹ̀sà.
Ọmọ mára. Ọmọ mára.
Àmọ́ bí ọ̀rọ̀ gbọ́n àga ń bẹ ń tiẹ̀. Torí bẹ́ẹ̀, àwọn tí wọ́n máa ń sọ fún anu tí nǹkan tó bá lágbára díẹ̀ bá dé, kò sí bẹ́yìn ó ṣe wà láyé tọ́lọ́hun ò ní mí wò. Òdiwọ̀n farada tá a bùkátà sí tá a fi ní kọjá àlà Ọlọ́run. Àbẹ̀lẹ̀ àwọn ọmọ kálukú wọn náà mọ́ṣá ìbá wa fún wọn.
والجود خامسها والعرف ساديها. والجود خامسها والعرف ساديها.
Ẹ̀jọ̀ ṣé ká mọ́ tara wa, ọ̀dà kéèyàn lówó o.
والجود خامسها.
Òṣì ò dá o.
Ara bàbá.
Mọ́ta wá ló ṣe o.
Àmín.
Allahumma inni a'udhu bika minal kufri wal faqri. Ànábì máa bẹ lọ́wọ́ ẹ̀ lọ́tọ̀. Mọ́sọ̀ á ní kèfèrí o. Má sì ṣe kíni. Má gba owó lọ́wọ́ wa, má sì alólòsì. Torí pé àjọṣepọ̀ ń bẹ láàrin òṣì àti ìjẹ́kèfèrí o. Káwọn tara wa o. Àjọṣepọ̀ ń bẹ láàrin òṣì àti ìjẹ́kèfèrí o.
Kèfèrí.
Káàdà fàkùrù ànyẹ̀kú nà kufrọ̀. Àfa kan sọ wípé ó ní gbogbo nǹkan tí ń bẹ láyé ló ní ẹ̀sìn. Kò sí tó wà láyé tí ò lẹ́sìn.
Náà lẹ́sìn.
Ọlọ́run náà sọ bí ẹ̀ pé walakin la tafqahuna tasbihahum. Ẹ̀yin lè má mọ̀ bí wọ́n ṣe ń sin lọ́hùn ni wọ́n lẹ́sìn. Wọ́n wá béèrè lọ́wọ́ àfa yẹn tó sọ̀rọ̀ pé ẹjọ́ nítorí Ọlọ́run, kí lẹ̀sìn ebi? Kí lẹ̀sìn ebi? Nígbà táwọn fọ́ dáhùn, ó sọ wípé àlejò káfíìrù.
Allah.
Gbogbo tá à ń pè lébi láyé, kèfèrí ni ó, kèfèrí lébi o.
والجود خامسها. حياكم الله.
Kò sí ebi mùsùlùmí.
Allah.
Ebi mùsùlùmí kò sí o, kèfèrí gan lébi.
Allah.
Ìtumọ̀ ẹni pé gbogbo ẹni ebi máa ń pa láyé tí òṣì bá wà lára ẹ̀, ó ní tẹ́ńdẹ́ǹsì kó tètè kúrò lójú ọ̀nà Ọlọ́run.
Allah.
Ẹ wo ní ìsìn nígbà tó sọ pásìkò òun tó wá bá mi lọ́rọ̀ báyìí mọ́ àsìkò òun tó kí láṣẹ lẹ́ẹ̀kan náà á ń dé ebi ọ̀pá wá ni wọ́n.
Allah. Allah.
Pé bá ń pààyàn kódà àwọn àfa wọn ládìsí yẹn wọn ló lálàáfíà, wọn kan ní òní ó ní bí òní ajá nkẹ́kọ̀ọ́ mbẹ́. Wọn lọ sọ wípé àdìsí yẹn ni ẹ ṣeun jáde kó ẹ má yà júrú sọ lọ́dọ̀ yẹn àfa ni.
حياكم الله.
Wọn náà nàbì sọ wípé bí àsìkò òrùn bá tó, bóúnjẹ bá wà ńlẹ̀, ká kọ́kọ́ jẹun tán ká tó lọ kírun.
Allah.
Torí pé ebi tí ń pa wá bàjẹ́ lọ yóò lè padà sọ wá ní dàkúdàkú ìgara burúkú ká tó tó mọ́sálásí.
والجود خامسها والعرف ساديها.
Wọ́n ní àlẹ́ àṣà ú.
قبل العشاء.
Àbẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Nbọ̀ mi wọ́n ní inda huduri ta'am. Especially nígbà tó ń jẹ gbọ́n bá tiẹ̀ ti délẹ̀.
Wọ́n ti wà ńlẹ̀.
Ẹ̀jẹ̀ tán kọ́kàn lè wà ń tipa sí lọ. Torí bẹ́ẹ̀, ìdí abádébẹ̀ ni o.
والجود خامسها والعرف ساديها.
Ìta abádébẹ̀ ni wípé àwọn ọmọ ìyá bẹ́ẹ̀ náà fún wọn. Owó tí ó tó wọn lò láyé Ọlọ́run bá wa fún wọn. Ẹgbẹ́ torí Ọlọ́run, kí ni Ọlọ́run bá làájà rámọ́ ní ìsìn tọ́lọ́run fi lò wọ́n sábàbí fún Yúṣà?
والجود
Kí ni nǹkan owó?
والجود خامسها والعرف ساديها.
Alájà rámọ́tà, báwa bá dìde ń bí ní ìsìn tó fi 10 million sí ṣọ́ọ̀bù ẹ̀, yóò tún ríru ọlá tọ́lọ́wọ́ dà yìí.
والجود خامسها والعرف ساديها.
Yúṣà ṣe 10 million tó àbí kí n fi sí? Ó wà òkè. Ó ló tó bẹ́ẹ̀ yẹn náà, ó ló tó for now.
والجود خامسها والعرف ساديها.
Kí mo kú jẹ́ pé léyìí tẹ́ ẹ ṣe tẹ́lẹ̀ Ọlọ́run ní amòore àbí wọ́n dọ̀bálẹ̀ bí ẹ ṣe ń.
والجود خامسها والعرف ساديها.
Yúṣà, gbogbo nǹkan náà bá bùn ẹ lọ́mọ àti wọ́n àti Yunus Àti gbogbo yẹjú wa lápapọ̀, Ọlọ́run ọ̀ wọ́n yọ olòṣìnú àwọn ọmọ wọn lówó ní kọ́lọ̀ ìṣe.
والجود خامسها والعرف ساديها.
Eléyìí tó tẹ̀lé, al-urf. Al-urf òun ni tí olóyìnbó ń pè ní native intelligence. Native intelligence.
Intelligence.
Ẹni tí ò bá lè ṣe dìrásà ibi tó wà dáadáa, kó sì mọ bá a ti ṣe ń bẹ̀, ó ṣòro fún kóráyé lò.
Allah.
Ẹ̀mí ìfẹ́ lọ jìnnà lórí ẹ̀.
Ọlọ́njẹ́ àrí
Gbogbo tọ́lọ̀ fún kálukú yín lọ́mọ àtàwa náà, native intelligence àbí èbó rẹ̀ kọ́ náà ni Ọlọ́run má fi wọ́n wọn lọ́bùn mi.
والبر سابعها والصبر ثامنها.
Ẹlẹ́ẹ̀keje.
والبر سابعها.
Nínú tá a fi lu ayé ni kí wọ́n èèyàn dáa. Ntọ́nà fi ròyìn ànábì yẹn tó fi ju gbogbo àwọn ẹ̀dá yòókù lọ. Ìwà rẹ̀ tá a fi lu ayé, gbogbo àwọn ọmọ kálukú wa lápapọ̀ ọlọ́mọ ṣàì fún wọn.
والصبر ثامنها.
Sùúrù tá a fi lò gbèsè ayé rọ̀, ọlọ́mọ fi wọ́n kálukú.
والشكر تاسعها والعين عاشرها. والشكر تاسعها واللين عاشرها.
Àṣokùrù ìmáa dúpẹ́, kéèyàn mọ orí Ọlọ́run, ọ̀ranyàn ni. Kéèyàn tún mọ orí fẹ́ni Ọlọ́run bá ní kó ṣe èèyàn lóore, ọ̀ranyàn náà ni. Torí béèyàn ò bá lè ṣe fún èèyàn, ó lè má lè rántí ṣe fọlọ́.
والشكر تاسعها.
Ọlọ́run bá wá dá èèyàn kan sáyé tí ò mọ orí, ẹ yẹ̀ wò dáadáa. Ó ṣe ní mọ orí.
Allah.
Ní mo fi ń sọ bá làjà rà mọ́ pé àwa mọ orí ń jẹ́.
Àmọ́ o.
Ẹ̀sìn wa ní ò fààyè gbà ká dọ̀bálẹ̀ fún yín. Àwọn èyí ṣe oníhànràn èèyàn. Wọ́n rò pé ti yé àkìyìn ẹ ṣeun.
والشكر تاسعها واللين عاشرها.
Torí bẹ́ẹ̀, bọ́lá ń ṣe ṣe wọ́n lẹ́ni tó mọ̀ọ́rẹ́, gbogbo àwọn ọmọ ẹ̀yin méjèèjì àtàwọn tọ́lọ̀ ń bun kálukú wa náà, mọ̀ ṣe wọ́n lẹ́ni tí ò ní mú.
والشكر تاسعها واللين عاشرها.
Eléyìí tó kún nìkan wálé ayé ká máa yé lò pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ọlọ́mọ yọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́ ọ̀rọ̀ wa.
Àmín.
Ẹ̀yà mi ṣe wá sí táwọn yẹn ṣe fún mi ní ìmọ̀ọ́mọ́ ẹ ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ òun náà mo ṣe ní.
Pẹ̀lẹ́. والشكر تاسعها واللين عاشرها. والشكر تاسعها واللين عاشرها.
Torí náà méjèèjì kò ní wọnú ayé yìí.
Àmín Ọlọ́run.
Wọnú ayé yìí.
Àmín.
Ikú òjijì.